Otrupã Meji ko Abanise, Ifami, Ifani. Ọlọ́bọ́n méjì bẹ́ni ó pọ́nmọ́ ire, àdìfá fún ganigani òkè yọ. Àwọn ẹni okara kí mọ̀lẹ́ bọ́ jogun la oníkọ́sẹ̀, ó bẹ́ bọ́ lọ̀pọ̀lọpọ̀ orúbọ, ǹjẹ́ ìgànní o, ẹ̀gàn òpè pọ́n má dún, ẹ̀yìn gani, ǹjẹ́ ìrì ẹ̀jẹ̀ tí mo nílẹ̀ ìgàn mi sí, ẹ̀ngání o, ẹ̀gàn òpè pọ́n má dún, ẹ̀yìn gani, ǹjẹ́ ìrì bóbó tí mo nílẹ̀ ìgàn mi sí, ẹ̀ngání o, ẹ̀gàn òpè pọ́n má dún, ẹ̀yìn gani. Bàbá méjì o, ààfin àdá kí todo Ajogun vai embora, que a morte vai embora, que a doença vai embora, que os inimigos vão embora, que as pragas vão embora. Que a sua vida seja boa. Trupan saúde mil. Ko Abanise, Ifani, Ope ogun ká koyapa, laka, adifafun, arere ni mojo, tisia bamiregun, nijo chunsun kun pe okobiman, wọn kobiman lọpọlọpọ ni boy kwase, unje arere ni moju mamaku, arere ni moju mamalo, arere ni moju bado mode famando meu trupan saburo boyo. Que você nunca duvide da força da espiritualidade. Que Orunmilá seja sempre presente na sua vida, te livrando de todo mal, doença e perseguição. Que a sua vida seja boa. Osaube. Ko Abanise, Ifani. Tiwori wọn kò bá sunwọ̀n, òdìlódì wọn mọ̀ bárẹ́bì, tiẹ̀yẹ wọn kò bá sunwọ̀n, ayálayá ni wọn bárajo, ajá fòrùnmìlà, bárami ẹbọ mi yẹgun, bàbá tó yẹ ṣọdara jòyè, ẹbọ lọ́wọ́ ní kò ṣe, ìjẹ́ ìṣúpadà lẹ́yìn mi, boríborí kanki borí lẹ́ẹ̀mejì, èṣù padà lẹ́yìn mi. Exu, ààfin àdá kí Exu te traga sempre boas pessoas. Se você tiver mal no casamento, que ele te traga uma boa esposa. Se você tiver mal na cabeça, que ele te traga um bom ori. Que ele te apresente exatamente os falsos amigos e você consiga caminhar na sua vida.